A Muslim, after you finish sleeping with each other, the next thing is just to sleep like that. You don't know how to do janaba in your own life. Eh? Ẹ kàn sùn bẹ́ẹ̀ as a Muslim. Bàbá ara yín sùn tẹ́kẹ́ sùn bẹ́ẹ̀. Eh? Is that good? You are just doing nonsense. You think you are living life as if you don't know how to bath janaba. Eh? But what are we here for? Is to teach you people. Wọ́n ṣe ń lo ilé ayé. If you are a Muslim, after papa, the next thing is to go and do janaba as husband and wife. But some people, you don't know how to do it at all in your life. First of all, you wash your hand like this. Bismillah Rahman Rahim. You wash your hand. You say Bismillah, very, very important. It's sunnah. You wash your hand like this. Then the next thing, you wash your private parts. Bí tẹ́ ti fi dáràn yẹn, you wash it properly. You wash everything properly. Ṣé ti rí? Then the next thing, you are following me o. The next thing, you perform one one ablution. See. And you wash your leg. Can you see? The next thing, you make sure that you divide your body into two. Divide your what? Your body into two. You see? You do like this. You wash your head like this. First of all, you wash your head like this. Can you see? You wash your head like this thoroughly. Then you pick one part of your body and wash like this. You see? One part of your body like this. You pick like this. You pick like this. You pick, you see? You pick like this. You pick, you see, you pick like this. You pick like this. You can you see? You pick like this. Can you see? You wash. Can you see? Then the second part of your body like this. See? I don't want water to pour my mic. You see? The way I did the first one, you pick like this, like this, like this, like this, like this. Simple. Do you understand me? Then after then, you now carry your kettle like this. Ashhadu alla ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammada Rasulullah abduhu wa rasuluhu. Ló bá tán. Ló bá tán. Not that you just be sleeping that you know back that number.
Ẹ káàbọ̀. Nǹkan tí arákùnrin tó sọ̀rọ̀ tó ń sìn tó ń gbìyànjú láti sọ ni pé tí ọkùnrin àti obìnrin bá ní ìbálòpọ̀, wọ́n ní ìwẹ̀ kan nínú Islam tí wọ́n máa ń wẹ̀ tí à ń pè ní janoba. Ó wá ṣàlàyé bí wọ́n ṣe máa wẹ̀ ìwẹ̀ yìí. Ó ní ẹ máa ṣàlùwàlá ẹlẹ́yọ kọ̀ọ̀kan, ọwọ́ ẹ̀kan, ó ṣàlàyé. Ó ní ẹ máa wá dá ara yín, ẹ máa dá sí méjì. Ẹ máa kọ́ fọ apá ọ̀tún, ẹ fomi fọ̀. Ẹ fọ apá òsì, ẹ fomi fọ̀. Lẹ́yìn yẹn, ẹ wá sọ pé àṣáájú ẹ̀tú àṣáájú aláìláìláìláò, àṣáájú wa náà Muhammadu Rasulullah. Ẹ̀yin èèyàn wa, ẹni tó sọ̀rọ̀ yìí ó gba iléèwé kọjá. Ibẹ̀ lẹ máa ti rí jàǹbá tí ẹ̀sìn Islam àbí tí ẹ̀sìn tó máa ń ṣe fún ọpọlọ. Ẹni yìí gba iléèwé kọjá, àmọ́ ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ torí ẹ̀sìn yẹn ti ba ọpọlọ ẹ̀ jẹ́. Nínú kó o bọ́ sí iléèwẹ̀ kó o wẹ̀ àti rádaràda tẹ́ni ìsọ ẹjọ́, ẹ̀yin èèyàn wa, ìwo ló dá ń bẹ̀? Nílẹ̀ Saudi tó ti gbé àṣà àti ṣe wọn wáyìí, ilẹ̀ aṣálẹ̀ ni. Gbogbo àsìkò tá à ń sọ yìí, wọn ò nómi. Wọn bá omi tán bá rí, wọn á mánéjì ẹ̀. Ni Muhammadu ṣe sọ pé ẹ fomi ṣan abẹ́, ẹ fomi. Muhammadu tá a dẹ̀ ń sọ yìí, ó ń wọlé tọ̀ àwọn ìyàwó ẹ̀, àwọn mẹ́sàn-án, á bá gbogbo wọn sùn round tí ó dẹ̀ níwẹ̀. Àìmọye àdìs tá a ti kà tí Aisha tó ń fọwọ́ sí spam báyìí ní ara aṣọ Muhammadu. Àmọ́ àwọn ẹni yìí, wọn ò ní rí tàbí wọn ò ní kà fún wọn. Ibi tí ó dùn tó dùn tó dùn ló máa máa kà fún wọn.
Àwọn nǹkan yẹn ní yìí ń sọ kínní kí ẹ̀yin èèyàn lè rí pé Islam àìsàn tó dá ní. Ó ní nǹkan tó máa ṣe tó bá bóbìnrin sùn, ó ní bó ṣe máa bóbìnrin sùn, ó ní nǹkan tó máa sọ tó bá fẹ́ sùn, ó ní ẹ̀gbẹ́ tó máa fi sùn, ó ní rádaràda rádaràda, nǹkan tí ò bọ̀pọ̀lọ̀ mu. Ní 2025, èèyàn kan bọ́ síta, ó ń sọ pé kán dára wọn sí méjì, kan wọ ẹ̀gbẹ́ kan, kan wọ ẹ̀gbẹ́ kan, torí pé wọ́n ní ìbálòpọ̀. Tẹ́ bá ní ìbálòpọ̀, èdè lọ́wọ́ ẹ̀. Àmọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ bá mi tag ẹni yìí, ẹni yìí ò mọ nǹkan kan, àmọ́ ẹ má gbàgbé, ẹni yìí ò lè fẹ̀sìn Islam lẹ̀ o, torí wípé Fúlàní ni, birthright wọn ni. Fúlàní wọn ò lè bá yín fi ẹ̀sìn Islam lẹ̀ torí àṣà àti ṣe tí wọ́n nìyẹn. Àṣà àti ṣe tí wọ́n yẹn lọ́wọ́ á fẹ́ fi kọ́ńkà àwa ọmọ Yorùbá, wọ́n fẹ́ impose ẹ̀ láwa ọmọ Yorùbá lórí, kán lè fi kó wa lẹ́rú. Ẹ̀yin ọmọ Yorùbá lèmi wá ń bá wí, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé gbogbo nǹkan tẹ́ ní sọ, gbogbo nǹkan tẹ́ ń ṣe ní Islam, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ẹlẹ́bọ ló ń ṣe? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó ń sin ìràwọ̀ àtòṣùpá ló ń ṣe, tó jẹ́ pé ìràwọ̀ àtòṣùpá ni Ọlọ́run wọn? Quran chapter 5 verse 69, ó sọ̀rọ̀ nípa àwọn tá à ń pè ní Sabians. A ṣẹ̀ṣẹ̀ máa ka, àmọ́ mọ̀ pé àwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ́n fọ́nrán yìí fúngbà àkọ́kọ́. Wọ́n ń pè àwọn ènìyàn ní Sabians. Mo máa wá ka Tafsir Ibn Kathir aya yẹn fún yín. Àwọn Sabians yẹn, wọ́n wà náà àwọn Alikitab, àwọn tá a fún níwèé, alongside with the Jews and the Christians, pẹ̀lẹ́yìn mùsùlùmí, gbogbo yín jọ wà pọ̀ ni. Àwọn Sabians yìí, ẹ má gbàgbé, ìràwọ̀ àti òṣùpá òun ni wọ́n ń sìn, òun ni ọlọ́run wọn. Tafsir Ibn Kathir, Quran chapter 5 verse 69. In Mecca, ní ilẹ̀ Mecca, the Anaf were called Sabians because of the doctrines they embraced. Àwọn Anaf, wọ́n ní wọ́n pè wọ́n ní Sabians torí nǹkan tí wọ́n ń ṣe, àṣà àti ìṣe tí wọ́n ń ṣe. Later, when Muhammad claimed to be a prophet, he was called a Sabian inhabitant of Mecca. Nígbà tí Muhammad wá sọ pé òun ti dòjíṣẹ́ o, àjùbírìlì tí ń gbé àyà wá fún wọn, òun tí ń rí kinní kan, wọ́n ní ó dàbẹ́ ní pé àwọn ará bíi ẹ náà nìyí o, àwọn táwọn pè ní Sabians, àwọn Sabian, ló dà pé òun náà ní arákùnrin yìí o. Kí nìdí tó fi sọ bẹ́ẹ̀? Because they saw him performing many Sabians rites, torí pé wọ́n rí Muhammadu tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà àti ìṣe àwọn Sabians, which include, tó jẹ́ praying five times daily, ìrun wákàtí 5 tẹ́ máa ń lọ kí, Subuhi, Zuri, Asri, Maghrib and Isha. Àwọn Sabians yẹn ló ń ṣe, Muhammadu ń ṣe. Performing several movements in prayer that were identical with the Madians. Ká wá máa dìde, ká máa kúrú, ká máa dìde, ká máa kúrú. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Àwọn Sabians yẹn ló ń ṣe. Ẹ̀yin èèyàn wa, making ablution, ká máa ṣàlùwàlá tẹ́ni yẹn sọ, kẹ́ ẹ bomi ságè, kẹ́ ẹ máa ṣàlùwàlá, àwọn Sabians yẹn ló ń ṣe, àwọn abọ̀ràwọ̀, àwọn abòṣùpá. All ceremonial washing, kábáyàwó wa sùn, káwẹ̀ jánọ́bà tẹ́ni yìí sọ, àwọn Sabians yẹn ló ń ṣe. Kókùkú, káwẹ̀ fókù, ká tẹ́lẹ̀, ká kírun sí lára, àwọn Sabians yẹn ló ń ṣe. In the Quran, Muhammad called the Sabians people of the book like the Jews and the Christians. Nínú Quran, Muhammad pa àwọn Sabians yìí, ó pè wọ́n ń gbé àwọn Alikitab, àwọn tá a fún níwèé, bí àwọn Jew àtàwọn Christian àti ẹ̀yin Mùsùlùmí, gbogbo yín jọ wà ní. Ramadan was a pagan ceremony practiced by the Sabians. Àwẹ̀ Ramadan tẹ́ ń gbà, àwọn Sabians yẹn ló ń gbà. Ló fi jẹ́ pé tó bá ti dàsìkò àwẹ̀, ẹ máa rí symbol star àti moon á máa fly kiri, torí pé àsìkò yẹn, nǹkan tẹ́ ń jọ́sìn fún nìyẹn, nǹkan tẹ́ ń sìn nìyẹn. Tẹ́ bá ń kírun, ìràwọ̀ àtòṣùpá lẹ́ ń sìn àtòórùn. Ẹ̀yin èèyàn, ẹ jí náà. Ramadan was originally an annual ritual performed at the city of Haran. Àwẹ̀ Ramadan yìí, àwọn ọdọọdún ló máa ń gbà, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́dọọdún. Àwọn tó wà ní Haran, àwọn ló wọ́n ń gbà. Although the fasting of Ramadan was practiced in pre-Islamic times, káwẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti ń gbàwẹ̀ Ramadan. It was introduced to the Arabian by the Iranian. Wọ́n wá fi kó àwọn Saudi yẹn náà lẹ́rú ni. Wọ́n introduce ẹ̀ sí wọn ni. Now, The main deity was the moon. Nǹkan táwọn ẹni yìí ń sìn òun ni òṣùpá. In the worship of the moon, ká máa sin òṣùpá, and the star, àti ìràwọ̀. So tẹ́ ẹ bá ti ń ṣe gbogbo nǹkan yìí, tẹ́ ẹ̀ ń wẹ̀ jánábà tó yẹ kẹ́ ẹ lọ wẹ̀, ìràwọ̀ àtòṣùpá lẹ̀ ń sìn. Tó kú yín bá ti kú, tẹ́ ti ń kírun sí lára, ìràwọ̀ àtòṣùpá lẹ̀ ń sìn. Wọn ẹ àlá tẹ́ ń pè àwọn ẹni yìí, wọ́n ń kọrí sí Kaaba náà. Ọmọ àlá, àlá ni wọ́n ń pè o. La fi ń sọ fún yín pé ṣìgìdì ni àlá. Arab deity òun ni Allah. The Lord of Kaaba, olúwa ilé Kaaba, òun ni Allah. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Àwọn Fúlàní yìí, wọ́n ń lo Allah fún yín láti fi kó yín lẹ́rú, láti fi parọ́ fún yín ni. Gbogbo nǹkan tí mo sọ yìí, ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀. Irú arákùnrin tó sọ̀rọ̀ yìí náà kò mọ̀, àmọ́ ó mọ̀ kò mọ̀, ẹ má gbàgbé, Fúlàní ò ní bá yín fẹ̀sìn Islam lẹ̀ o. Àṣà àti ṣe wọn ni. Ibẹ̀ ni Islam yìí ni wọ́n fẹ́ fi kó àwa ọmọ Yorùbá lẹ́rú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ìran ọlọ́gbọ́n ni wá. Tá a bá sọ̀rọ̀, a máa ń wá ìdí nǹkan, a máa ń wá díẹ̀. A ti ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, aláwọn ṣe Ọlọ́run. Ẹ̀yin náà rí gbogbo ẹ̀. Aláwọn ṣe Ọlọ́run. Ẹ rí táwọn àáfàá bá wá, ẹ rí pé wọn ò lè defend ẹ̀. Ọlọ́run ò lè ní ká pààyàn, Allah ní ká pààyàn. Ọlọ́run ò lè ní ká máa gbalẹ̀ onílẹ̀, Allah ní ká máa gbalẹ̀ onílẹ̀ kiri, pé gbogbo ilẹ̀ onítòun òun ni. Ẹni wá parí nǹkan yìí, ó ní àṣàdù aláìlá ìlànà pé kẹ́ ẹ jẹ́rìí wípé kò sí nǹkan kan, kò sólódùmarè, kò sọ́lọ́run àyàfi Allah. Wọ́n ń pe Allah yẹn lọ́lọ́run fún yín, wọ́n fi ń mislead yín ni o. Kò sí nǹkan kan àyàfi Allah, àti wípé Muhammadu ni òjíṣẹ́ Allah, Muhammadu kì í ṣòjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, jẹ́ ká jí. Níbi tí ojúlàdé yìí, wèrè nìkan ló tún kù ní ẹ̀sìn Islam. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kúrò ní ẹ̀sìn Islam, torí àwọn Fúlàní wọn ò lè filẹ̀. Ẹ má gbàgbé, àwọn Fúlàní wọn wá láti wá pa ìran ọmọ Yorùbá rẹ́ ni. Lọ́mọ sọ pé ẹ pa ẹnu adẹ́bọ rẹ́, ẹlẹ́bọ ní ìran Yorùbá. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Mo sọ yìí, mo dúró.